Pétérù ti wá, ó ti ṣe ìwọ̀nba tọ́lọ́run fẹ́ kó ṣe. Just like Jesus Christ. How old was Jesus? So time tí Ọlọ́run dá fún everybody, àjẹpá ni o. Ọlọ́run náà wọ́n fẹ́ ká jẹpa lóṣó ló pa, ó ti tó time rẹ̀. Ó wà ò lè sọ pé láti ìgbà tí Pétérù ti kú, ààrẹ rẹ̀ so àní láti ẹ̀ṣẹ̀ wá débi ká máa pretend ẹni pé ha ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Life goes on, yes, but ipa tí Pétérù fi sílẹ̀ nínú ayé everybody ló important. Kí èèyàn wá ó nípa, ó sì fi pa rere sílẹ̀. That's Pétérù wọlé. Please help your soul rest in peace.
Thank you very much, Dr. Yinka Ayefele.
Thank you, sir.
Once Thank you.